Òǹdíje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́gbẹ́ òṣèlú Labour nínú sáà òṣèlú ọdún 2023, Gbadebo Rhodes-Vivour ti yànnàná ọ̀rọ̀ lórí awuyewuye wípé àwọn kan fẹ́ gba ìpínlẹ̀ Èkó mọ́ àwọn ọmọ onílùú lọ́wọ́. Rhodes-Vivour ní irọ́ ńlá àti ẹ̀tànjẹ ẹlẹ́yàmẹ̀yà lásán lọ̀rọ̀ ọ̀hún. Ọ̀dọ́mọdé olóṣèlú náà tó jẹ́ ọmọ bíbí erékùṣù Èkó, ìyẹn Lagos Island, ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà lórí ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn l'Ékòó. Rhodes-Vivour, táwọn èèyàn tún mọ̀ sí GRV, ṣe àlàyé wípé àwọn olóṣèlú oníjẹkújẹ tí wọ́n ń jẹ nídìí màdàrú ẹlẹ́yàmẹ̀yà àwọn aráàlú ló wà nídìí ọ̀rọ̀ náà. Rhodes-Vivour ṣe àpẹẹrẹ wípé tó bá jẹ́ lóòótọ́ ni àwọn kan fẹ́ gba ìlú Èkó mọ́ àwọn ọmọ onílùú lọ́wọ́, ó yẹ kí a rí àrídájú ṣáká nígbà tí àwọn tí kìí ṣe ọmọ Yorùbá jẹ́ gómìnà ìpínlẹ̀ náà. Ó ní lásìkò tí Commodore Ndubuisi Kanu àti Commodore Ebitu Ukiwe jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, kò sí ìgbà kankan tí wọ́n gbìyànjú láti gba ilẹ̀ onílẹ̀ lọ́wọ́ wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọmọ bíbí ìran Ìgbò ni àwọn gómìnà Èkó yìí jẹ́, wọn ò fi ipá sọ ilẹ̀ onílẹ̀ di tiwọn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn tó ń pariwo wípé àwọn kan fẹ́ gba ìlú mọ́ onílùú lọ́wọ́ gan-an ni wọ́n ń sọ dúkìá ìjọba àti ilẹ̀ aráàlú di ti ara wọn nìkan nípìnlẹ̀ Èkó. Ó ní ẹ̀tànjẹ lásán ni ẹ̀sùn wípé àwọn kan fẹ́ gba ilẹ̀ onílẹ̀.
But when they say Lagos
Tí wọ́n bá ń sọ wípé kípínlẹ̀ Èkó ṣiṣẹ́ fáwọn ọmọ Èkó, ìyẹn Lagos for Lagos, gbogbo ara ni mo fi mọ́ ọn. Gómìnà méjì ló ti jẹ nípìnlẹ̀ Èkó yìí rí tí wọ́n sì jẹ́ ọmọ bíbí ìran Ìgbò, bó tilẹ̀ jẹ́ wípé ológun ni wọ́n. Bẹ́ẹ̀ àwọn kan sọ wípé ìran Ìgbò fẹ́ gba ìpínlẹ̀ Èkó mọ́ wọn lọ́wọ́. Ṣé àwọn gómìnà yìí ni wọ́n fi ìwà àjẹbánu sọ dúkìá ìjọba di tara wọn nìkan? Ṣé àwọn ni wọ́n gba ilé ìjọba tó wà ní Bourdillon tí wọ́n sì sọ ọ́ di ti ara wọn nìkan? Àbí ilé igbákejì gómìnà tó wà ní Queens Drive tẹ́nìkan ti sọ di ti ara rẹ̀ la fẹ́ wí ni? Ẹ tiẹ̀ lọ sí àwọn agbègbè bíi Badagry, Ẹ̀pẹ́, Ìkòròdú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ onílùú wípé ta ló ń fi ipá gba ilẹ̀ wọn. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ní Ìbẹ̀jú Lẹ́kì, lágbègbè Amen Estate, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ onílùú, wọ́n á sọ fún yín wípé ìyàwó ààrẹ ló gba ilẹ̀ náà láti fi ṣe New Era Foundation tiẹ̀. Wọ́n kàn lọ síbẹ̀ lọ́jọ́ kan, wọ́n sì ní àwọn fẹ́ gba ilẹ̀ náà pẹ̀lú ìlérí wípé àwọn yóò sanwó tabua-tabua fún àwọn ọmọ onílùú. Nígbà tó di ọjọ́ tí wọ́n dá, wọ́n bá gbé àpò owó tí wọ́n ti ṣẹ́ sí 50 50 naira àti ọ̀pọ̀lọpọ̀ obì lọ fún àwọn ọmọ onílẹ̀ yìí. Nígbà tí àwọn yẹn sì fẹ́ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ wípé àwọn ò lè faramọ́ ni àwọn sójà tí wọ́n kó sẹ́yìn bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè. Ilẹ̀ tí à ń wí yìí ti di ti ìyàwó ààrẹ tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí. Ta wá ní ajagunbalẹ̀ báyìí? Ṣé àwọn tí kìí ṣe Yorùbá ló sọ ilé Bourdillon tó jẹ́ tìjọba ìpínlẹ̀ Èkó di tara wọn? Ẹ lọ wo gbogbo àwọn dúkìá ìjọba ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí wọ́n ti gbé olúùlú Nàìjíríà kúrò l'Ékòó. Ẹ lọ wo àwọn tí wọ́n ti sọ àwọn dúkìá náà di tiwọn. Fún ìdí èyí, àwáwí irọ́ lásán ni wípé àwọn olùgbé ìpínlẹ̀ Èkó tí kìí ṣe ọmọ bíbí Yorùbá fẹ́ gba Èkó lọ́wọ́ àwọn ọmọ onílùú. Ṣebí ọmọ Ìgbò kan ti gbé àpótí ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó rí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APGA táwọn èèyàn gbàgbọ́ wípé ẹgbẹ́ òṣèlú àwọn Ìgbò ní ẹgbẹ́ náà. Ẹ lọ wo iye àwọn ọmọ Ìgbò tó dìbò fún un. Agbára káká ló fi rí 600 ìbò ṣàjọ nínú ìdìbò náà. Àwọn ọmọ Ìgbò pàápàá ò dìbò fún ọ̀gbẹ́ni náà. Adíje dupò PDP ni wọ́n dìbò fún léyìí tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkó. Ṣé tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n fẹ́ gba ìpínlẹ̀ Èkó mọ́ wọn lọ́wọ́, ṣebí ó yẹ kí àwọn èèyàn kóra wọn jọ kí wọ́n sì fẹnu kò wípé adíje dupò gómìnà tó jẹ́ ọmọ Ìgbò yẹn làwọn yóò dìbò fún. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀? Fún ìdí èyí, ẹ ó rí kedere wípé gbogbo àtànkálẹ̀ irọ́ tí wọ́n ń gbé pòòyì ẹnu kí wọ́n kàn fẹ́ fi dá ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ lásán ni, kí àwọn èèyàn lè má rí tiwọn rò pẹ̀lú bí wọ́n ṣe ń jí nǹkan ìlú kó sápò ara wọn.
Nínú ọ̀rọ̀ rẹ̀, GRV tún pe àkíyèsí sí bí nǹkan ṣe ń lọ sí láàárín àwọn ọ̀dọ́. Ó ní àwọn olórí gan-an ló yẹ kí a fi àkọ́rọ́ ọ̀rọ̀ ọ̀hún kọ́ lọ́rùn nítorí pé àwọn gan-an ni wọ́n ń ṣe kóríyá fún ìwà ìpáǹle tó gbilẹ̀ kan láàárín àwọn ọ̀dọ́ láwùjọ àti bí wọ́n ṣe ń lo oògùn olóró tó ń ba ayé wọn jẹ́.
Ṣèbí ẹ̀yin náà rí wípé iye àwọn ọmọ ìta ń pọ̀ sí láwùjọ wa, iye àwọn ọmọ kéékèèké tí wọ́n ń lo oògùn olóró ń pọ̀ sí nítorí pé kò sẹ́ni tó ń ṣe àmójútó ẹ̀kọ́ àti iṣẹ́ ọwọ́ mọ́. Gbogbo èèyàn ló fẹ́ di MC Olúọmọ.
Ìwà ìpáǹle là ń gbé lárugẹ nítorí irú ìwà yẹn gan-an lọ̀gá àgbà wa tó wà lókè ń fẹ́.
Bẹ́ẹ̀ ni Rhodes-Vivour tún mẹ́nu ba ìdí tí ọmọ Nàìjíríà ṣe gbọ́dọ̀ yan àwọn olórí tuntun tí èròǹgbà wọn yàtọ̀ pátápátá sí tàtẹ̀yìnwá. Ó ní a ò lè máa ṣe nǹkan kan náà bákan náà ní gbogbo ìgbà kí a sì máa retí àbájáde tuntun.
Kò sí bí a ó ṣe máa da ilá sínú odó kan náà kí a sì ní ìrètí wípé nǹkan á yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Kò lè ṣeé ṣe rárá. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti rí bí nǹkan ṣe ń bàjẹ́ lọ láti bí ọdún díẹ̀ sẹ́yìn, bí owó náírà tí ò gbé pẹ́ẹ́lí mọ́ àti àìríṣẹ́ṣe àwọn ọ̀dọ́. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ náà ló sì wà níjọba títí dòní. Tí a bá wo gbogbo àwọn nǹkan wọ̀nyí, a ó rí i pé wọn ò yẹ láti máa jẹ́ adarí wa rárá.
See, His Excellency Peter Obi
Alàgbà Peter Obi gan-an nírú olórí tí à ń wá.
Himself as a different politician.
Wàyí o, ọ̀dọ́ olóṣèlú náà wá rọ gbogbo ọmọ Nàìjíríà wípé wọ́n kú ìfaradà bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí. Ó ní kí wọ́n má káàárẹ̀, ṣùgbọ́n kí wọ́n gbáradì láti ṣe àtúnṣe nínú ètò ìdìbò ọdún 2027.